Ṣé ẹ rí báyìí o? Gbogbo àgbáyé owó tí ọmọ náà tí àwọn Haúsá fi wá ṣe o. Àwọn tó fọmọ Yorùbá ṣe o.
Èkó ló ti ṣẹlẹ̀ o.
Gbogbo ṣọ́ọ̀bù wa, ilé wa ló ti jó. Gbogbo ẹ̀ ló ti jó, ẹ máa wo. Ẹ máa wo, gbogbo ẹ̀ ló ti jó, ẹ ṣàánú wa.
Fúlàní.
Àyè ní backup o. Àyè ní backup o. Àwọn Haúsá ti sun ṣọ́ọ̀bù wa, wọ́n ti sunlé wa tán o. Wọ́n ti sunlé wa tán o. A lè lajú lẹ̀ kọ́ káwọn Haúsá máa pa wá o. A lè lajú lẹ̀ kọ́ máa pa wá o. A lè lajú lẹ̀ o. A lè lajú lẹ̀ backup la fẹ́ o. A lè lajú lẹ̀ káwúsá máa pa wá o. Backup lọ́kùtà nídìí o. Bàbá wa Sunday Igboho, ẹ dìde. Bàbá wa Sunday Igboho, ẹ dìde o. Ẹ dìde o, Haúsá ti fẹ́ pa wá tán o. Haúsá ti fẹ́ pa wá tán o.
Kábíyèsí Elédùmarè, Èkó lélẹ́yìí. Nígbà tí mo kọ́ rí fídíò yìí, old video ni mo pè é, ọjà Ṣáṣá ń gbà yẹn, tẹ́ bá rántí, táwọn Fúlàní dáná sun. Nígbà táwọn tó máa ń fún wa ní information káàkiri online, mostly our intel, nígbà tó kọ́kọ́ gbé fídíò yìí lẹ̀, mo ní fídíò ṣe ní fídíò ní nà ọjà Ṣáṣá nìbàdàn. Wọ́n ní rárá o, kò ń ṣe Ṣáṣá o, Èkó lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Mo ní láíláí, kò possible. Àfi mo ṣe wá farabalẹ̀ tí mo gbé lóòótọ́ lóòótọ́ Èkó ni. Lálàkọ̀kọ́, màá kọ́ pé Governor Sanwó-Olú, ṣé iná tí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, tí nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ sọ fún mi, state wo ni ò ti lè ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá? Débi pé àwọn Fúlàní ti wá di ẹ̀wù jẹjẹ, àti Fúlàní tó ń gùn ọ̀kadà lẹ́kọ̀ọ́, àti tó ń tu wheelbarrow, àti tó ń ti kíní, afẹ̀míṣòfò ní gbogbo wọn. Intelligent ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Most of them are Fulani CIA, Central Investigation Authority or something like that ṣá. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àmì ló jẹ́ fáwọn tó ń pààyàn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìkọ́nà àwọn tó ń jíyàn gbé, tó ń pààyàn ni wọ́n. Gbogbo wọn ṣá ni wọ́n ní responsibility tí wọ́n ń take nínú àti sọ ilẹ̀ Nàìjíríà di ilẹ̀ mùsùlùmí tipátipá tìkúùkù. Ìjọba la fẹ́ ṣe ogun eléyìí dà? Ọmọ Yorùbá, ogun ti dé o. Tọ́ba lógun ètí dé, irọ́ ni. Mò ń fàsìkò yìí pé Ọba Akíolú Rílíwà, ẹ bá dá sọ́rọ̀ yìí. Bàbá wa Sanwó-Olú, ẹ dá sí. MC Olúọmọ, Èkó lẹwà, bó tẹ̀jẹ́ pẹ́ ti wà alábùjá sìn. Mustapha Sego, Koko Zaria, ẹ wo tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ bá verify ẹ̀. Nígbà tó send ẹ̀ sí mi, mo ní rọ́ ni, pé Ṣáṣá Market Ìbàdàn ni. Bọ̀gbà tí má dẹ̀ farabalẹ̀ gbọ́ mọ́ ẹ pé Lagos, pé àwọn Fúlàní nǹkan tó kọ síbẹ̀ ni pé Fúlàní ti fẹ́ overrun Lagos State. Ṣé bá ṣe máa káwọ́ gbéra lélẹ́yìí? Wọ́n wá wí táìwé nísìnyí, wọ́n fi ààrẹ Gani Adams sílẹ̀, olóyè Sunday Igboho ni wọ́n pariwo. Àbẹ́yìn ògbó gbàtọ̀ pariwo Ìgbòho. Wọ́n tà ń sọ lélẹ́yìí. Gbogbo ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, ẹ ṣe ìpàdé tó nítumọ̀. Ẹ jẹ́ kí bàbá wa, His Excellency President of the Federal Republic of Nigeria, His Excellency President Bola Ahmed Tinubu, bàbá, ẹ tètè bá wa gbé security fọlọ́yè Sunday Igboho. Ẹ jẹ́ kẹ́mi wá dé, ẹ̀mí wa ò dé nílẹ̀ Yorùbá báyìí báyìí lásìkò tá a wà yìí. Wọ́n ti ṣètúnú àwẹ̀ lánàá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ fún wa ní 28. Àwọn nísìnyí báyìí, intelligence report tí ń jẹ́ ká mọ̀ wípé wọ́n náà máa bẹ̀rẹ̀ attack yẹn before 28, pé nítorí pé wọ́n ní Ìgbòho ti wà nílé báyìí, Ìgbòho á dẹ̀ máa retí 28. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa náà ní àwọn intelligence tó máa ń fún wa ní information pé báyìí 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 báyìí, wọ́n ti yẹ ní 28 o. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ẹ̀ rí wọ́n ti ṣe tọ́spí níjẹta, no, ní upper last week, wọ́n pa ìyá arúgbó ní yàdí àpẹ or something like that. Wọ́n bá wọn máa ẹ̀sùn tẹ́mi fi jáde tó tẹ́mi fi jábọ́ lára ẹ̀. Ìyẹn ò tó wọn. Wọ́n mú ìyá yẹn, wọ́n dúnbú ẹ̀, wọ́n gé orí ìyá yẹn kúrò, Wọ́n wá gbé sí ara ìyá yẹn. Wọ́n wá gbẹ́gẹ́ bá ṣe gbọ́ o, wọ́n ní wọ́n kó condom sórí àbí nǹkan kan kọ́ lè mọ̀ wípé àwọn bá sùn tẹ̀mí fi bọ́ lára ẹ̀. Bọ̀ ìyá yẹn dá àwọn mọ̀, wọn fẹ́ bá sùn lásán kó bá bàbá tàwọn jẹ́. Ọlọ́run dẹ̀ ṣe lára àwọn ìyá yẹn wà nù security. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí information kó àwọn èèyàn lára báyìí tó ya débẹ̀, wọn ò rá àwọn Fúlàní yẹn mọ́. Ṣé wàá mọ tó wá yà mí lẹ́nu? Bí àwọn guys yẹn ṣe ṣe gudugudu méjì yẹ̀yà mẹ́fà, à ń gbọ́ nísìnyí pé wọ́n ní wọ́n ti kó wọn lọ sàbújá, wọ́n ti mú àwọn bọ̀bọ́ yẹn tó tákù àwọn Fúlàní yẹn. Wọ́n náà àwọn Fúlàní lọ gba lọ́yà. Kábíyèsí Elédùmarè! Fúlàní lọ gba lọ́yà, Fúlàní lọ gba lọ́yà láti fi bọ́mọ Yorùbá ṣẹjọ́ pé irọ́ ló ń pa, pé àwọn ò, pé àwọn èèyàn àwọn, wọn sọ pé àwọn ò, wọn náà àwọn èèyàn àwọn ò bá ẹnì kankan sùn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, àwọn èèyàn àwọn wọn ò ṣe ohun tó jọ mọ́ bẹ́ẹ̀, wọn pààyàn, pé irọ́ ni. Káwọn ọmọ ẹ lọ mú ẹ̀rí wá. Ṣé ibi tí wọ́n ti ń dúnbù ya, ibi tí wọ́n ti ń pààyàn lọ́wọ́ láti mọ ara àwọn aráàlú àbẹ́ nìkan tó máa náà fẹ́ ṣe fídíò tó ń wò gan lọ́wọ́ wọn? Ah, ṣé gbogbo èèyàn ló máa gọ̀ bí Mass BTV ni? Ṣé gbogbo èèyàn ló máa gọ̀ bí èmi ni tí màá rí Fúlàní tí màá ní láéláé pé mi nígbà àfi ká lé wọn kúrò bẹ́ẹ̀ yẹn? Mo gọ̀ ni. Kò ń ṣe gbogbo èèyàn ló máa gọ̀ bẹ́ẹ̀. Ẹni tó bá gbọ́n máa sá lọ ni. Àgọ̀ ló ń dààmú èmi tèmi. Ṣé bá fi wá àgọ̀ tó ń ṣe mí fi wé tiwọn, àwọn gbọ́n lọ́ fi bó ti jẹ́ pé wọn ò ní nǹkan tó lè fi kojú ìjà yan security yẹn. Wọ́n bá ṣàgbé, wọ́n ṣe jà rabarabarabara, wọ́n fẹ́ jí lára wọn gan gbé. Ṣùgbọ́n torí pàwọn security yẹn, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Now wọ́n ti wá kó wọn lọ sí Àbújá. Mò ń fàsìkò yìí sọ fún ẹ̀yin tẹ́mọ̀ nípa ọ̀rọ̀ yìí tàbí tẹ́mọ̀ bá ṣe lè rí ìṣà àwọn ẹbí ìyá yẹn, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n ti fi wọ́n sílẹ̀, because ó kẹjọ kékeré sáré mẹ́kọ̀. Ẹ káàbọ̀ padà. Mo mẹ́kọ̀ kan sì ṣe wọ́n jẹ́ kó máa yé mi pé àwọn ọmọ bàbá yìí, wọ́n ti gbà wọ́n lẹ̀. Wọ́n ní lóòótọ́ lóòótọ́ lọ́wọ́ arrest wọn, but wọ́n ti gbà wọ́n sílẹ̀. Àwọn Fúlàní gbé ìgbésẹ̀ yẹn so that Yorùbá ò ní dúró dúró pé àwọn ò fẹ́ wọn mọ́ nílẹ̀ wọn. Ń tọ́kàn wọn bá wọn fà ní pé kò kì í ṣe pé àwọn ọlọ́pàá èèyàn yìí, kò ní sí pé wọ́n ń lé wọn kúrò ńbẹ̀. Can you imagine? Can you imagine? Ẹ ilẹ̀ bàbá wa, ìlú tó lọ́ba tó níjòyè, kí nǹkan bẹ́ẹ̀ wá máa ṣẹlẹ̀, kò bójúmu, kò bójúmu pàápàá. Kò jẹ́ ká tiẹ̀ máa gbọ́ páwọn ará bí yẹn wọ́n sì ọmọ Yorùbá ọ̀kan pa. Kò tiẹ̀ jẹ́ ká máa gbọ́ pé wọ́n ń wọlé sílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ráyè lọ. Ààrẹ Gani Adams, tá bá ń pè yín, ẹ̀ náà ń dá yín láàmú. Tá bá ń ṣe gbá, tá bá ń pè yín, tá à ń pọ́n yín lé, àwọn ọmọọṣẹ́ yín á máa ṣẹnu wọ́yọ̀wọ́yọ̀, àti tó mọ̀rọ̀ sọ àti tọ́rọ̀ dámọ́ lẹ́nu, á máa wí wòrowòro, á máa bú Gbòho. Wọn ò ní tìjú ni. Táwọn ọmọ yín bá ní tìjú, tọmọ tó ń pè ní tìjú, tọmọ tó ń pè ní ẹ̀sìn, wọn á mọ̀ pé àwọn ń ṣẹ̀sìn. Ẹ̀ ń pera yín ní local security, wọ́n ń jíyàn gbé lọ́tún, wọ́n ń jíyàn gbé lọ́sì. Gbogbo àwa ọmọ Yorùbá wá fẹnu kò, a sọ pé ókè o, fún tó wá ṣẹlẹ̀ yìí o, àti ẹ̀ wá need anybody mọ́. The only person ta need, ta dẹ̀ máa nígbàgbọ́ nínú ẹ̀, òun ni bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì ègbè, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rẹ́rìn ká náà rẹ́rìn, ẹmu ẹ kì í ẹran bí òrẹ̀ wá ni. Ah, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbàfà láàfin. Mádẹ̀mádẹ̀ òjò pàṣẹ kẹrẹ mádẹ, ọmọ Àtìbà, ọmọ àjòrò sùn, ọmọ agẹṣin kólé. Kábíyèsí olúwa mi Ìgbòho ṣá, Ẹ rí i pé àwọn tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí gan, wọn ò tiẹ̀ rántí bóyá Ààrẹ Gani Adams gan wà láyé. Olóyè Sunday Igboho ló ń pariwo. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa ń fàsìkò yìí rọ Minister of Defence, sorry, Minister of State Defence àti Chief of Army Defence Staff, bàbá wa Olúyìdé abẹ̀yìn, nítorí Ọlọ́run, ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ insecurity. Agbọ́rọ̀ tẹ sọ ní Borno State, ó jẹ́ kẹ́ mọ̀ pé kò rí bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá o. Ó pè káwọn army yín kú nílẹ̀ Yorùbá ju kọ́ kú nílẹ̀ Haúsá lọ, torí tó bá kú nílẹ̀ Haúsá, wọ́n kọ̀ kú fọ̀nà tì ní, torí àwọn tó ń pe ẹ̀yìn wá jà, àwọn náà lọ polóko wá mu. Ẹ fẹnu yín sọ, èmi lè appreciate yín pẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ àwọn Haúsá ni wọ́n sì wà ní post tẹ wà yín, sorry, tó bá jẹ́ àwọn Fúlàní ló wà ní post tẹ̀yìn wà yẹn, wọn ní ever sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n inú wa dùn sí yín, ẹ jẹ́wọ́ ọmọ kan fún wa, ẹ jẹ́ ká mọ̀ pé kì í ṣọmọ àlè, pọ́mọ Yorùbá original ní bàbá wa Nigerian Army Chief of Army Defence, Chief of Army Defence Staff, Chief of Army Defence. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lánàá, wọ́n ní àwọn aráàlú ní Borno, wọ́n ní alábọ̀dé ní gbogbo wọn. Ẹ má blame wọn. Gbogbo àwọn tẹ́ ń wò ní Borno yìí, gbogbo àwọn tẹ́ ń wò ní community tí ìkọ́ yẹn ti ṣẹlẹ̀, tí tó jẹ́ pé tẹ́ bá ń bá àwọn terrorist tó ń pa wọ́n, tẹ́ bá ń bá wọn jìjàkadì, ìmí tó bá escape nu wọn, bóyá ẹsẹ̀ ẹ̀ gé tàbọ̀wọ́ ẹ̀ gé tàbí bí kan ṣe kinní kan tó dẹ́ rò pé òun sì lè survive ẹ̀ tóun bá as a strong man, àwọn aládùúgbò ló ń gbà wọ́n sílé. Fúlàní wá sí ibìkan ní Borno, wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n kidnap àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn. Ẹ lè believe pé àwọn aráàlú wọ́n dẹ̀ tó speaker, wọ́n tó gbogbo ẹ̀, wọ́n ń kọrin, wọ́n ń jó, wọ́n yín àwọn terrorist yẹn. Ṣé mọ̀ túmọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn tó járàlú yẹn, original aráàlú yẹn, wọ́n ti sá kúrò ńbẹ̀. Àwọn Fúlàní tó fẹ́ gba ilẹ̀ wa fún àwọn ẹbí wọn, ọmọ wọn, aya wọn, ẹ̀gbọ́n wọn, àbúrò wọn, ọ̀rẹ́ wọn, àwọn ni wọ́n ń gbé bẹ́ẹ̀. Òun ló fà tó fi ń gbàbọ̀dì lójú tí wọ́n save ọmọ ìyá wọn lọ́wọ́ kú tó fẹ́ pa wọ́n ni, torí pé youth leader kan ti jáde rí nínú ní Fulani community part of Sokoto State. Ṣe mọ̀ pé ní gbogbo ilẹ̀ Haúsá nísìnyí, wọ́n ti ní Hausa community, Fulani community, wọ́n ti succeed débi pé Fulani community wọ́n pọ̀ ju Hausa community lọ, wọ́n pọ̀ ju àwọn ọmọ onílùú lọ. Ìwé ló fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá ní South West, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwa South a cooperate, a cooperate. Ẹ lọ wo level tó fi operate ní South àti North, kẹ́ wo yàtọ̀ ẹ̀. Tẹ́ bá dẹ̀ ń wò dáadáa, North ní gbogbo weapon Nàìjíríà wà. Mo wá dúpẹ́ lọ́wọ́ Àkànbí ọmọ olódò. Ẹ má bínú pé mo pè é lórúkọ bàbá mi Bọ́lá Ahmed Tinubu, bàbá Jagaban Jagaban. Nígbà tá a kú fẹ́, ẹ̀yin tẹ́ ń blame olóyè Sunday Igboho, orí yín ó pè é. Mi ìsọ̀ ẹ̀yin tẹ́ ń wó mi yìí o, àwọn ọmọ àlè tó wà káàkiri tó ń gbẹnu ẹ̀tẹ́ lolóyè Sunday Igboho, ebi ló ń pa á, kíníkan kìnìkan, kò ń ṣàjìjàngbara, kò ń ṣe gbá, kò ń ṣàwo. Orí kí ni mo sọ? Orí yín ó pè. Mélòó nu yín? Okay, now ẹ̀ ń sọ pé Nnamdi Kanu kò bow down, olóyè Sunday Igboho bow down. Ẹ máa tanra yín. Owó lọ́ fi tan Nnamdi Kanu wá sí Kenya. Mo kàn wo Mr. Sowore tó ń sọ nǹkan tí wọ́n understand. Nnamdi Kanu ò gbé ní Kenya, ó máa ń wábẹ̀, ó máa ń lọ London, United Kingdom la gbọ́ pé ó ń gbé, UK àti Israel, ibi méjì yẹn ló máa ń lọ. Ìgbà ló máa ń lọ Finland, kó máa ń lọ káàkiri quietly. Wọ́n fowó tán wá sí Kenya ní now. The same senator tó gba bail ẹ̀, tó jump bail, tó sá lọ, the same senator ẹ̀ náà níjọba yarí pé gbọ́dọ̀ wá Nnamdi Kanu jáde, torí òun ní surety ẹ̀ tó dúró fún kó tó wá jump bail. Wọ́n ní bí wọ́n á ka mọ́lé ní àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀, mi ìmọ̀, ó ṣáà jump bail. At the end of the day, wọ́n wá wá wọn ọ̀rẹ́ náà kan tí wọ́n lè fi mú. Nígbà tó máa mú, tí wọ́n ṣe tán láti mú Nnamdi Kanu, owó lọ́ fi mú, 500 million, no, $500 million ni wọ́n fi mú Nnamdi Kanu. Ó yà yín lẹ́nu, màá clear fún yín dandan nìyẹn. Nnamdi Kanu, nígbà tó jump bail, máa senator yẹn ṣáà ń sọ pé kó má wà Nàìjíríà, kò sí kankan, òun wà pẹ̀lú ẹ̀, òun lòún ṣàdúró fún as guarantee, kó fi wọ́n sílẹ̀, ìjọba sí páwọn ọjọ́ wà nù system ni, pé kó má yọjú o. Meanwhile, máa yẹn lo agbárí fún ni wọ́n mọ̀ pé kò ready àti yọjú. Máa yẹn wá parọ́ fún pé òun fẹ́ wá kí aláàbọ̀ wọn kọ́ lọ ọjọ́ ṣírí wọ́n ṣe egbò ẹ̀. Senator yẹn padà, senator yẹn tún lọ again. Senator yẹn náà fẹ́ ṣe small birthday party fún ara ò pé ìjọba ẹ̀ níjọ birthday òun ló fẹ́ kí wọn àti Nnamdi Kanu jọ ṣe papọ̀ ni. Ó tún lọ, ó mú ìyá àtọmọ ẹ̀dá ní wọ́n tún jọ. So Nnamdi Kanu ti gbẹ́kẹ̀lé pé lè yìí pé kò rí tòun rò, kò dẹ̀ ní wọ́n kì bàbá tó information tó máa fi mú ni. Wọ́n bá pè é kẹta wá, this is $500 million tó fẹ́ fún ẹ, lọ fi ra àbọ̀n, lọ fi ra oríṣiríṣi, allegedly lọ fi ra àwọn nǹkan tó bá lè rà. Mi ìdẹ̀ fẹ́ kó wá gbà Nàìjíríà, àìdá Kenya àti máa ń pàdé, tàbí ó ní àbá pé Kenya ló wà òkè. A gbọ́ pé allegedly, all what I be saying this morning is allegedly. I'm not there, I'm only reporting what we heard through the intelligence and through the social media. So wọ́n bá wọ́n private jet lọ gbé wá ní United Kingdom, bí Israel dẹ̀ ní mi mọ̀. Private jet gbé, ó gbé balẹ̀. Wọ́n ní kọ́kọ́ ń wá ọmọbìnrin kan tí tó ṣe dáadáa, tó ṣe rí mọ́ lágbára. Wọ́n lè gbé fún lálẹ́, wọ́n gbádùn, wọ́n ti pípẹ́. Wọ́n wá ní tó bá ti dọ̀la ló máa gbé owó wá tó máa gbé fún un. Ìgbà tó máa dáwọ́ ọjọ́ kejì, wọ́n lọ bẹ̀, wọ́n rí bẹ́ẹ̀. Ṣó ti jẹun? Náà ti jẹun, yá ẹ fún oúnjẹ fún ọgbẹ́. Wọ́n jẹ́ kó jẹun tán, wọ́n wá ní òkè àwọn tó fẹ́ lọ gbówó wá báyìí. Meanwhile, kó tó lọ, a gbọ́ pé allegedly Simon Ekpa ó wọ̀nù ẹ̀, wọ̀nù ẹ̀, wọ̀nù ẹ̀ pé má dà á lọ, ara ń bóun sọ̀rọ̀. Ó ní àkòsí kankan, òun tó fẹ́ lọ. Kódà gan kò sọ fún Simon Ekpa pé òun fẹ́ lọ gbowó ni. Ẹ wo greediness, kò sọ fún yẹn. Tó máa gbé Ghana must go ńlá dé, everybody wọ́n ti jókòó, ọkọ̀ wọ́n ti balẹ̀. Ó ti wò pé à èyí ní ìyòun máa dé destination òun padà tó máa ti gba kínní dollars. Tó máa ṣí zip báyìí, àwọn kọ́kọ́ kanlẹ̀kùn ní gbàgbàgbà. Aṣọ ló wà ní Ghana must go yẹn bọ̀, wọ́n kọ̀ fi dọ́là bíi abí márùn-ún, pack bíi márùn-ún àbí 10, wọ́n tò sórí ẹ̀. Ó ti yọ bẹ̀rẹ̀ o, sọ̀rọ̀ o, bóyá gbà. Wọ́n kọ̀ kanlẹ̀kùn ní ìyẹn kọ́ ní Nnamdi Kanu, "Do you know you are under arrest?" Ó ní ẹ́ tó ní kó rán ní if you tó bá ṣe anything funny, ẹ wàá dọ́bẹ̀lẹ̀ nísinsìnyí. Ó dẹ́pọ̀ rẹ̀ lórí respect rẹ̀, wọ́n mú ló fi dèrò Nàìjíríà. Ẹ mọ ìgbà tó ti fẹ́ fowó mú olóyè Sunday Igboho ni, tó bá ní kí wọ́n wọ̀nyí báyìí, wọ́n ti báyìí, wọ́n ṣe títí tí wọ́n rí dúró, wọ́n tún wọ́n dípẹ́ Onítìrí, ìyẹn ọmọ olóṣó tí Abíọ́lá máa fi ń tura nígbà yìí wọn yẹn pé ẹ̀kẹ́ mọ dúpẹ́ náà, ọmọ ráwọn ráwọn yẹn. At the end of the day, bí wọ́n ṣe mú nìyẹn. Allegedly, Samuel Ekpa ló wá padà jáde, ló wá ní kọ́ wò ó báyìí kásá báyìí káwòdì, ló sọ fáwọn tó jẹ́ iná kakọ̀ sí wọn kò sí ìta gbangba o. Àwa dẹ̀ rí gbọ́ through our intelligence, a gbọ́. So ẹ̀ ń fi wéèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ bá fi wé lóyè Sunday Igboho kọ́ tó fowó lọ Nnamdi Kanu, olóyè Sunday Igboho lọ́kọ́ fowó lọ, torí pé Nigerian government mọ̀ wípé ah, ẹni tó dìde táwọn bá ṣọ́ra, ó ní capacity àti pín ìlú. Látìgbà tí Nnamdi Kanu ti ń ṣe Biafra, èèyàn mélòó ló gbọ́? Èèyàn mélòó ló take it serious? Nígbà tó lè Sunday Igboho wọnú Yorùbá Nation, tá bẹ̀rẹ̀ Yorùbá Nation, òun ni Biafra ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ nǹkan tí ó wà generally accepted by gbogbo ọmọ Ìgbò. Ojukwu tó jẹ́ bàbá wọn gan, nígbà tó pa up to 300 million ọmọ Ìgbò, ó sá lọ sí Ghana àti Côte d'Ivoire.
Kò lóṣù 6 ń bẹ́ẹ̀ tó fi káwọ́ sókè tó surrender. Olóyè Sunday Igboho lò close to 5 years lẹ́yìn odi. Ẹ̀yin tẹ̀ ń bú bàbá ẹ̀ ní ṣoríire. Nígbà tó fẹ́ pín ìlú, ẹ̀ tì wọ́n lẹ́yìn, ẹ̀ ń takò, ẹ̀ ń bá wọn jà. Wọ́n tún wá wá pẹ̀lú àwọn tó ń ṣe ìlú nísìn, ẹ̀ tún ń pariwo, ẹ̀ tún ń sọ̀rọ̀ wèrè. Ọmọ Yorùbá, ìgbẹ̀yìn láláyò ń ta. Ẹ̀yin tó wọ́n mọ ibi tọ́rọ̀ yìí lọ, ẹ lọ wo fíìmù kan tó ń pè ní Sunday Igboho, ẹ wò ní the end. Tẹ́ bá ti rí the end yẹn, sòkò sọ̀rọ̀ mọ́. Ọmọ Yorùbá, ẹ ká share fídíò kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. N tó wà ní end fíìmù yẹn ni wípé security ló ṣe kókó. Ẹni tó bá wà láyé ló máa ń gba ìlú. Ẹni tí ó bá sí láyé ńkọ́? You are on your own. Máìkẹ́ nìkankan tàn ẹ̀. Fẹ́yìn tó náà bá bùkún fún tẹ́fẹ́ support mi, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìdáná máa rí lórí ẹ̀. Ẹ support mi, ẹ tì mí lẹ́yìn, ẹ má wò mí níràn, kẹ má jẹ́ kójú tì mí. Mo ní mo nídìí mọ́tò mi rẹ ní fún mi. Mo ní ìgbà ókè nísìn, irinṣẹ́ ni mo tún fẹ́ rà tí ò sọ̀rọ̀ 20 million gan, ṣùgbọ́n a fẹ́ ránṣẹ́ ní ráńpẹ́ bí chair kan, table kan, laptop, gbogbo ẹ̀ ń lọ bí 10 million plus. Èmi náà ti rí change díẹ̀ bẹ́ẹ̀. Ẹ tì mí lẹ́yìn, ẹ má wò mí níràn, ẹ support mi ká tí wọ́n máa ṣe wẹ́rẹ́wẹ́, ení tere èjì tere. Nísìnyí báyìí, ní tó bá dẹ̀ ti fi lè bí mo ti set up studio síbẹ̀ yẹn, no going to anywhere again permanently. Àmà wà Nàìjíríà tó owó tà náà lù tí mú ìlú méjì tí mò ń gbé, Kotonu àti Ghana. Tá bá ṣẹ́ náírà sí currency wọn, mo máa ń sunkún ni. A lè fẹ́ ṣẹ́ ₦1 million, kó máa fún wa ní 330,000 CFA, kó máa fún wa ní bí 100 and something thousand cedis. Kò pay ká tó sanwó ilé, ká tó sanwó omi, ká tó sanwó school ọmọ, ká tó sanwó oúnjẹ, everything. Lóṣù, 3 million plus sí lọ. Íńtánẹ́ẹ̀tì lásán ní àwọn ìlú tí mò ń sọ yìí, ẹ mi ná lẹ́sìn nothing less than 300,000 every month, jù bẹ́ẹ̀ lọ fún íńtánẹ́ẹ̀tì. Ẹ support mi, má wò mí hàn. Odò àgbúwà kókó ní gbé ọ̀dàlẹ̀ o. Now, ẹ yẹ ká bọ́ sí ìpele tó kàn. Now, bàbá wa ọba Olúbàdàn, wọ́n ti pàṣẹ o. Ẹ lọ fọkàn yín balẹ̀, ọmọ Yorùbá, bàbá ti pàṣẹ. Governor Sanwó-Olú náà, wọ́n ti gbé ìgbésẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀. Fẹ́yìn tẹ́bà tí gbọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ n tún gbọ́, kí n tún pè kí gbogbo àjọ gbọ́. Mi ò fẹ́ show fídíò yẹn mọ́ torí àwọn graphics kan wà bẹ́ẹ̀ tó jẹ́ kí n show tó orí ìkànnì, kọ́ má lọ gbé kànnì wálẹ̀. Lágbára Ọlọ́run, ká ní rírú ẹ̀ pé ẹ jẹ́ ká wò báyìí.
Ṣé èrí báyìí o? Gbogbo àtàyẹ̀wò tí ọmọ náà tí àwọn Haúsá fi wá ṣe o. Àwọn tó fọmọ Yorùbá ṣe o. Gbogbo ṣọ́ọ̀bù wa, ilé wa ló ti jó.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹ̀ ló ti jó, ẹ máa wọ. Ẹ máa wọ, gbogbo ẹ̀ ló ti jó, ẹ ṣàánú wọ. Ànídìí bá kọ̀ bọ́. Ànídìí bá kọ̀ bọ́. Ọmọ Haúsá ti sun ṣọ́ọ̀bù wa, ti sun ilé wa tán o. Wọ́n ti sun ilé wa tán o.
Wọ́n ti sun ilé, wọ́n ti sun ṣọ́ọ̀bù, wọ́n ti sun everything lẹ́kọ̀ọ́ lé.
Àlè lajúlẹ̀ tó máa pa wọ́ o. Àlè lajúlẹ̀ o. Àlè lajúlẹ̀ bá kọ̀ kùnà fẹ́ o. Àlè lajúlẹ̀ kàwúsá máa pa wọ́ o. Bá kọ̀ kùnà kúta nídìí o. Bàbá wa Sunday Igboho, ẹ dìde.
Kí lẹ gbọ́ mẹ́ẹ̀? Bàbá wa Sunday Igboho, ẹ dìde. Ṣèbí Gani Adams ló yẹ kó pè? Gani Adams wà lẹ́kọ̀ọ́ náà. Kẹ́ ẹ gbọ́ headline kìíní ní breaking news: One Nigeria is no longer sustainable. It is happening. Fulani terror is about to overrun Lagos State. Ṣé ń gbọ́? Èkó ló ti ṣẹlẹ̀ ẹ̀ka. Ààrẹ Gani Adams dẹ́wà ní Oòduà House. Kò yẹ kí kọ́ báyìí máa ṣẹlẹ̀ o. Jìnnìjìnnì pé ààrẹ Gani Adams ẹ̀ wà lẹ́kọ̀ọ́ kò jẹ́ kó lè jẹ́ kí shit máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
Àlè lajúlẹ̀ kàwúsá máa pa wọ́ o. Bá kọ̀ kùnà kúta nídìí o. Bàbá wa Sunday Igboho, ẹ dìde.
Ṣé ń gbọ́?
Bàbá wa Sunday Igboho, ẹ dìde o. Ẹ dìde o, Haúsá ti fẹ́ pa wá tán o. Haúsá ti fẹ́ pa wá tán o.
Ṣé iná ibẹ̀ yẹn nílùú tó dọ́ba tó ní jóyè, ẹ wo báwọn èèyàn ṣe sunkún. Fẹ́yìn tẹ́ bá wá rí fídíò tí mo fi hàn yín yìí, ẹ lè DM mi. Mo promise pé màá send ẹ̀ sí yín. Can you imagine?
Nílùú tó lọ́ba tó níjòyè, Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé o, ẹ fún mi support. A nídìí ìrànlọ́wọ́ tó pọ̀ gidi gan. Kódà kí ná 20 million sí studio tí mò ń sọ yìí, kò tí ì lè hàn pé a fi bẹ́ẹ̀ náwó, but at least professional microphone kára, external camera kára, recording camera, webcam tá máa lò tó máa jẹ́ HD standard. Ẹ jọ̀ọ́ tó ẹ support wa. Kò sí ìkọ̀tẹ́ fún wa tó kéré, á tún lè ẹ̀ á sì ṣe tí mo ẹ̀yin náà wò nísìnyí báyìí. Tipátipá ni mo fi ń gbé fídíò kan jáde nígbà tí mo mọ ẹni tí mo fi ń produce just one video. Mi lè ná tí bá owó tí mo ná ní náírà, tá bá ṣe sí náírà, á fẹ́ wọ 40,000. Tá bá ṣe òkè ní Kotonu, tí bá ṣe unlimited 50,000, ó ní iye mega, àwọn kì í pè ní gigabyte, GO làwọn máa ń pè ní French call ní Kotonu, GO làwọn máa ń pè, not we have megabyte and gigabyte ní Nàìjíríà. Gigabyte started from 1,000, that's gig. Megabyte start from 1 to 999. So GO yẹn dàbí gigabyte. Irú 50,000 yẹn sìn, wọ́n kọ́ lè fún wa ní bí 100 gig. Tábà tí wàá lọ, kò bá jẹjọ́ kejì àbíjọ́ kẹta lè 100 gig yẹn tán, ó máa bẹ̀rẹ̀ sí ní slow, kò dẹ̀ ní lè gbé nǹkan tèmi ṣe mọ́. So automatically màá wà force láti cancel ẹ̀ àti ṣèmí. Meanwhile, 50,000 tí mo dẹ̀ ń sọ yìí, tá bá ṣe sí Nigeria money, is about 150,000, close to 150,000 ní fifty ní unlimited ẹyọ kan. Ìgbà mìíràn máa ń ṣe méjì mẹ́ta kóòtù tó parí. Nígbà tó wó ìsìn báyìí, tipátipá gbọ́lá fi ń ra ẹyọ kan ẹyọ kan yẹn la máa wá yọ́lò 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 yọ́lò, tó ń jẹ́ kí iṣẹ́ slow, tó ń jẹ́ kí iṣẹ́ fà sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ update ló yẹ kẹ́ máa gbọ́ lọ́dọ̀ mi tẹ́ pé tabakọ̀ fi ti gbọ́ báyìí, kò ní ṣe gbé síta nígbà tó bá sówó lápò, tó bá sí financial aspect zero. Kẹjọ máa wò mí ràn, Ọlọ́run ní dá bùkátà yín o. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ìsàmù lè máa rí lórí ẹ̀. Fẹ́yìn tí wọ́n bá fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí fẹ́ gbé fídíò kan fún wa ká bá yín gbé jáde, tàbí nǹkan rẹ̀ yín jẹ, tàbí nǹkan kan ṣẹlẹ̀, ẹ pè wá sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. WhatsApp only ni o, tàbí 081 76 03 42 16. Nọ́mbà Nàìjíríà nìyẹn, but WhatsApp nìkan ni o, 081 76 03 42 16, WhatsApp nọ́mbà nìyẹn náà. Ẹ support wa, ẹ má wò mí níran. Dọ́là, euro, pounds, any currency ẹ bá yẹ fún wa, àkàtà ti gbà wá. Ẹ support mi, ọmọ yín ní Masbi TV. Ojú gbọ́dọ̀ tèmi ọmọ yín, ojú dẹ̀ ní tẹ̀yìn ìyá àti bàbá tèmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. Kò síbẹ̀ iṣẹ́ tí ò dáa, odò àgbó àkóní gbé ọ̀dàlẹ̀. Ó dàbọ̀.